ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الخلق سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Lẹ́yìn ìgbà tí a tọrọ ìṣọ́ Ọlọ́run àti ààbò rẹ̀, tá wà ní olùṣọ́, lẹ́yìn náà afárá ìjókòó wa yìí, ìpàdé àwa àti pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkáyé, ọba ṣàkàlà àkhírà. Abẹ́rẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad àtàwọn aráalé àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé ìlànà nábì tá a sì máa tẹ̀lé fìdí ọjọ́ ìdájọ́. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lálágbà, ní mùsùlùmí àbẹ́ni tí ì ṣe mùsùlùmí tí ẹ̀ ń wò wá tẹ́ ń gbọ́ wa, àtọrọ oríire fẹ́nìkọ̀ọ̀kan wa àti ìfọ̀kànbalẹ̀. Gbogbo àwọn tálàfíà ń bẹ lára wọn, Ọlọ́run ṣàlékún àlàáfíà. Gbogbo ẹni àyè ara ń bẹ pẹ̀lú wọn, Ọlọ́run abẹ́ mọ́sà fún wọn ní àlàáfíà. Gbogbo ìṣesí tẹ́nìkọ̀ọ̀kan wa lè wù ká wà, dájúdájú Ọlọ́run ọba ò rí ẹ̀dá kankan tí o bùkátà ẹnìkọ̀ọ̀kan wa yóò bíyá. Àwa ni kí a tún àníyàn wa ṣe, kí a ṣe dáadáa, kí a lọ màmá dájú pé Ọlọ́run ọba tẹ́ ń wò ní kò yí ṣàbòsí ẹ̀mí kankan o, kì í ṣalábòsí báyìí wò ó mà. Lẹ́yìn eléyìí, ìpàdé àwa àti yín ní àkókò yìí ó máa dá lórí ìdánilẹ́kọ̀ọ́ lórí taharatul marid wa salatuh. Òun náà ni tí a pè ní ìmọ́tótó èyẹn fún aláàárẹ̀ àti báwo ni kíkírun, báwo ni ó ṣe máa wáyé fún ẹni tó yẹ pé àìlera ara ń bẹ pẹ̀lú rẹ̀, àìlera ń bẹ pẹ̀lú ẹ̀. Síwájú eléyìí, màá láǹfààní láti dá wa padà síbi ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Al-Qur'an tó ń sọ wípé A'udhu billahi minash shaitanir rajim. Laqad khalaqnal insana fi ahsani taqwim. Nígbà tí Ọlọ́run ọba ń fi bẹ́ẹ̀ fi rinlẹ̀ fún wa wípé laqad khalaqnal insana fi ahsani taqwim. A dá ọmọ ènìyàn adáadáa. Nígbà tó já sí pé láti ibi bíbí rẹ̀, ìgbékalẹ̀ rẹ̀ àti bá a ṣe hún àti bá a ṣe fi erigun kọ̀ọ̀kan fi kóra wọn, tọ́mọ èèyàn fi wá ń dúró pé òun ní ìyàwòrán ẹ̀ láti inú ìsọ̀kalẹ̀ sínú ayé. Bẹ́ẹ̀ Ọlọ́run ní dájúdájú dídá tá a dá, a dá ọmọ èèyàn dá. Ọmọ èèyàn wálé ayé, àlàáfíà ń bẹ pẹ̀lú rẹ̀, ó gbé apá, apá ṣe é gbé, ó gbé ẹsẹ̀, ẹsẹ̀ ṣe é gbé, gbogbo ń tá a dá sí ní àgọ́ ara ń ṣiṣẹ́, ní ó ń ṣiṣẹ́ nọ́mà Tí ò sí pé ọ̀kan ò ṣe, ọ̀kan kù díẹ̀, gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa níjọ́ tá a dá, nígbà tá a dá sínú ayé. Ó sì ń lò ṣẹ́mi bẹ́ẹ̀. Ọlọ́run ní dídá tá a dá, ahsan takwim, dídá náà dáa pípọ̀, dídá náà dúró. Tá a bá wo válù rẹ̀, dídá tó yanjú ni, tó sì jókòó dáadáa. Nínú súra yìí kan náà, súratu Tin, ó ní summa radadnahu asfala safilin. Bọ̀tí nígbà tí ó yá, ọmọ ẹ̀dẹ́ ènìyàn, gbogbo ń tá a dá sí lára ní dojúkọlẹ̀, wọ́n dojúkọlẹ̀. Ó dẹni tó já sí pé gbogbo eríkèéríkèé ara yẹn kò rí bó ṣe rí lánàá. Agbára ń bẹ, ipá ń bẹ lára ẹ̀ lánàá, gbogbo ẹ̀ ó di ti ń wálẹ̀. Apá ò ṣe gbé bíi tàná mọ́, ẹsẹ̀ ò ṣe gbé bíi tàná mọ́, ìjókòó ò rọrùn bíi tàná mọ́, ìrìn ti yẹ̀. Ló fà tẹ́ ẹ bá wo alàgbà míì, àbí tẹ́ ẹ bá kí n pẹ́ alàgbà náà, tẹ́ ẹ bá wo alàgbà míì, tẹ́ ẹ bá wo fọ́tò ògbà èwe rẹ̀, ẹ ṣe mọ̀, ah, bàbá sẹ́yìn náà ni. Ẹ ṣe pé alájà sẹ́yìn náà ni. Allahu Akbar. Tó dúró, tó kọ́ Imam Bilkis, tó dúró dáadáa, gbogbo eríkèéríkèé ara ẹ̀ sì dúró dáadáa. Bọ̀tí ìgbà tó padà yá, ó sọ ọ́ lẹ̀. Nígbà tó padà yá, kò rí bó ṣe rí lánàá mọ́. Summa radadnahu asfala safilin. Eléyìí, àwọn àyà méjèèjì jẹ́ kí a mọ̀ tabi'at hayatil bashariya, ìṣẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn àbáwọ̀ ẹ̀dá mìíràn náà tọ́lọ́run dábẹ́, tó já sí pé wọ́n lo ìgbà kan tí ó dé pé gbogbo eríkèéríkèé ara wọn yóò gbé, wọ́n sì lo ìgbà kan tí ipa ò ní sí mọ́, tí gbogbo agbára tí ń bẹ nìyẹn yóò padà wálẹ̀. Ìdán ẹ̀kọ́ kan nù. Màá tún dá wa padà lọ síbi àyà mìíràn nínú Alukur'an bákan náà ní Súratu Rum, níbi tí ọba Alekiola ti ń sọ yìí pé Allahu alladhi khalaqakum min da'fin summa ja'ala min ba'di da'fin quwwa summa ja'ala ba'di quwwatin da'fan wa shayba yakhluqu ma yasha wa huwa al-alimul qadir. Tàbá tún wọ àyà yìí, a tún rí bí Ọlọ́run bá ṣe ń gbé kalẹ̀ yìí pé dájúdájú èmi ni ọba tí ìjọsìn tọ́ sí, èmi tó já sí pé mo dá yín láti ibi ọ̀lẹ. Ó tún fi hàn wá détáì àlàyé ń tá a sọ wá lọ ẹ̀ka tó lélẹ̀ yìí pé mo dá yín láti ibi lílẹ̀. Ó jẹ́ kí a mọ̀ pé dídá tó dá wa, pé takwimu tó dá, pé tí ń sọ lọ́run pé ahsan takwim, heikal gbígbé kalẹ̀ rẹ̀ ó pé okùn tọ̀hún, okùn mú lọ síbi imú, okùn etí lọ síbi etí, okùn gbogbo ohun tó ń pè ní nẹ́ẹ̀ ara wa ẹni ó wà, tọkọ̀ kan sì ń ṣiṣẹ́ láyé rẹ̀ tó lọ rò papọ̀ mọ́kàn, ọkàn tí ń sáàfù ẹ̀jẹ̀ tí ń sáàfù gbogbo ẹ̀ wà ń dúró. Ọlọ́run ni mo gbé kalẹ̀, gbígbé kalẹ̀ tó dáa ni, gbígbé kalẹ̀ tí ò sẹ́ni tó lè ṣerú ẹ̀ ni. Ó gbé kalẹ̀ bẹ́ẹ̀ fẹ́ èèyàn, ó gbé kalẹ̀ bẹ́ẹ̀ kódà fẹ́ranko wọn àwọn tí ń mí. Àgbékà yìí ó wá fẹ́ ṣàlàyé fún wa pé ká tún lọ gbọ́ ewé. Ẹlòmíì rò pé irọ́, ó ti dá wa tán lẹ́ẹ̀kan náà ni. Bẹ́ẹ̀ ni, ó dá wa tán lẹ́ẹ̀kan náà, bó tá a lo àwọn ìpele kan ní dídá, ṣùgbọ́n ẹ̀ lágbára láti lè ṣe gbogbo nǹkan fúnra yín. Èmi mo dá yín nígbẹ̀ ọmọdé tẹ́ ẹjọ́ lẹ, bàbá ní ń wẹ̀, ìyá ní ń wẹ̀ fún yín, bàbá ń tọ́jú yín, wọ́n wá jíjẹ múmu fún yín, wọ́n ń gbé yín, wọ́n ń gbé yín pọ̀, wọ́n ń gbé yín lọ, wọ́n ń gbé yín bọ̀, wọ́n fà yín tẹ̀tẹ̀ ẹ̀dẹ̀ tó bẹ̀ sí rìn, ẹ̀dẹ̀ tí a mú lọ léwe, ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ tí a sanwó pé wá lọ léwe, wá kọ́ṣẹ́, wá ṣe gbogbo kí ẹ tó débi tẹ́ kẹ́yìn náà tó di pé ẹ di rọ́jòl, pé ẹ di ọmọkùnrin kó tó débẹ̀, ẹ ti la ibi ìjọ́lẹ̀ kọjá náà o. Ìdàn summa ja'ala min ba'di da'fi quwwa, lẹ́yìn ìgbà tẹ́ ẹ jẹ́ ni tí ẹ ràn lọ́wọ́ tẹ́yìn náà ò tó fúnra yín nì lẹ́mọ̀ wá dẹni tẹ́yìn náà pẹ́ ti tó, èmi náà ti tó tán, èmi náà ti di báyìí, ó ti tó tán. Wọ́n ń ròyìn ẹlòmíì, wọ́n ní ó ti tó tán fún rẹ̀. La ilaha illallah. Ọlọ́run ní quwwa, agbára ara yín wá lé, gbogbo nǹkan anodj, gbogbo nǹkan jiná lára yín tó yanjú, tó wà láàyè rẹ̀, tó sì dúró dáadáa. Ẹ lè bẹ́ sọ́tún, ẹ lè bẹ́ sósì, ẹ lè sìn, ẹ lè ṣe tọ̀hún. Ọlọ́run rán wa létí. Mo dá wa padà síbi eléyìí, ibi kan là ń lọ o. Summa ja'ala ba'da quwwatin da'fan wa shayba. Nígbà tó yá, ẹbẹ̀ sísọ̀kalẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, agbára tàná ò dàbí tòní mọ́, àbágbára tòní ò dàbí tàná mọ́. Bẹ́ẹ̀ náà ni ewu ń dé, èyàn irun funfun ń dé.
Tó yọ lórí yín, tó yọ lára yín, ẹ̀ ń sọ̀kalẹ̀ bọ̀ nù. Bó ṣe wá rí ni yakhluqu ma yasha'u wa huwal alimul qadir. Ìṣẹ̀dá ìyàwó rẹ̀, ìṣẹ̀dá bọ́lọ́run bá ṣe fẹ́ dáa ní ń dáa. Ó wù ú ló dá wọn kan ní bó ṣe dá wọn, ó wù ú ló dá wọn míì bó ṣe dá wọn míì. Ẹ̀yà nínú ìṣẹ̀dá wa tá a jọ jẹ́ èèyàn yìí, àwòrán oríṣiríṣi ló yóò yà fẹ́ nìkọ̀ọ̀kan. Ok, nínú ìṣẹ̀dá wa sí àwọn ẹranko, ẹwà àwòrán tó tún yà fáwọn náà. Bẹ́ẹ̀ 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 lẹ́mọ̀ wá bá lọ nínú ìran ẹyẹ ni, nínú ìran kíní kan nínú ẹ̀ mọ̀ bá tó pé ntọ́lọ́run bá fẹ́ dá ló ń dá, bó bá ṣe fẹ́ dá ní ń dá. Wa huwa al-alimul qadir. Kò sì dá pẹ̀lú àìmọ̀ kan, ìmọ̀ ni o. Ìmọ̀ pé báyìí ló yẹ kí a ṣe dá, báyìí ló yẹ kó rí, báyìí la fẹ́ kó rí ló fi gbé kalẹ̀ o. Agbára ló sì fi ṣe. Al-Qadir, agbára ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló ní agbára. Ìdán àyà yìí tá a bá wọnú Suratu Rum àyà 54 àárín bẹ́ẹ̀. Ìdán almarad, àárẹ̀ tá ń pè ní àárẹ̀ yìí, pé yẹn maladi tá ń pè ní maladi, tá ń pè ní àárẹ̀ yìí, hálà tó da'f. Tá a bá fẹ́ analyse ẹ̀, àbí tá a bá fẹ́ yẹ̀ wò, tá a bá fẹ́ tú palẹ̀, tá a bá fẹ́ wọnú definition pé kí ni ń jẹ́ àárẹ̀, a rí pé àárẹ̀ ìṣesí àìṣedéédé kan nínú ara tó ń fa pé kí ara ó lẹ, kí òjòjò kó máa ṣe ni, kéèyàn má lè rí bó ṣe rí káńgbé nínú àgọ́ ara ẹ̀. Eléyìí òun ni hálà, ní ìṣesí kan ni tí máa ń dé bá ẹ̀dá. A lè sọ pé minal awarid, ìgbà kan ó bẹ tẹ́dá ti wà dáadáa, tó bá tán ni kinní yẹn ó dé, ó lè ṣokùnfà, ó lè mú kó pé níbi erí ni, ó lè jẹ́ níbi àárín ni, ó lè jẹ́ bí ẹsẹ̀ ni, tí ò ní lágbára bíi tàtẹ̀yìnwá mọ́. Ìzán ìgbà ọ̀lẹ ni, ìgbà ìlágbára ni, ìgbà tí èèyàn ò lè dá nǹkan ṣe fúnra ẹni bó ṣe tó àti bó ṣe, àbí ìgbà tí èèyàn wọ́n ní kò wà dáadáa nínú àgọ́ ara ẹ̀, il ne se porte pas bien, kò wà dáadáa nínú àgọ́, kò wà dáadáa pórí ẹ̀ dàrú o, pé lágbájá kò gbogbo àgọ́ ara náà nǹkan kan ṣe lágọ́. Ó lè jẹ́ nípele kan, ó lè jẹ́ nípele, ó lè jẹ́ lọ́nà ẹsẹ̀, ó lè jẹ́ lọ́nà ọkùn, ó lè jẹ́ lọ́nà orí. Eléyìí ni a pè ní marad tí máa ń dé bá ẹ̀dá. Ìdán fúnra Ọlọ́run ọba ó ti sọ nípìnlẹ̀ pé dídá tí mo ṣẹ̀dá yín, yuridullah an yukhaffifa ankum, Ọlọ́run ní bá a ṣe dá yín náà kì í ṣe pé bóyá ẹ wá lágbára títí kan lọ náà. Ẹ̀rí wa khuliqal insanu da'ifa, ẹ àwọn míì wà nínú àwọn ẹ̀dá tá a dá tán lágbára jù yín lọ, tó yẹ pé ọ̀lẹ lẹ́yìn jẹ́ lẹ́gbẹ̀ẹ́ wọn. Gbogbo eléyìí Ọlọ́run fi hàn wá o. Tá a bá ń sọ pé al-marad halatu da'f, òun ní ìṣesí ìgbà ọ̀lẹ, ìṣesí ìgbà tó yá pé ẹ̀dá ò ní kò gbádùn ara ẹ̀, ìgbà tó já sí pé kò pé láti ṣe gbogbo tó yẹ kó ṣe fún rẹ̀ bí ṣe máa ń ṣe tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́. Ìpele ni, ìpele àárẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà kì wá nílọ̀ nígbà tí ń sọ fún wa pé ni'matani maghbudun fihima kathiru minan nasi as-sihhatu wal-faragh. Ẹ bá wo hadithi ni pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe àwọn nǹkan kan lò, ó ní nǹkan méjì ní ìdẹ̀ra sí ni. Àkọ́kọ́ ni àlàáfíà àti kíni o, àti ìgbàyè à ń ṣe lò. Ìdáná àlàáfíà ni ìdàkejì rẹ̀ ní àìlálàáfíà. Tó padà ń sọ fún wa níbi hadithi kan pé igtanimu hamsa kabla hamsin, ipe ẹ lo nǹkan márùn dáadáa kó tó di pé nǹkan márùn á dé. Níbẹ̀ ni ó ń sọ̀rọ̀ siha qabla sakam, ó ń sọ̀rọ̀ nípa pé ẹ lo àlàáfíà yín dáadáa káàárẹ̀ ó tó dé o. Ó ń sọ̀rọ̀ nípa pé ẹ lo siha kí márọ̀dù tó dé nìyẹn, kí àìlè ara àìlálàáfíà kó tó dé, ẹ lò ó dáa o. Ìlànà gbogbo eléyìí, ìlànà ṣẹ̀ríà ó ń pè wá sí àkíyèsí nínú ayé, nítorí pé àkànlé bẹ́ẹ̀lú tọ̀hárọ̀ nìkan, a sọ nípa ń tá a pè ní marad almarid, ẹni tí ń ṣàárẹ̀, wal marad. La ilaha illallah. Gbogbo àwọn tí a wà ní dùbúlẹ̀ àárẹ̀ lásìkò tá a wà yìí, gbogbo àwọn tí a ń bẹ lọ́wọ́lọ́wọ́ tara wọn ò dá, tara wọn ò le, Àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀ tọba tó ní àlàáfíà lọ́dọ̀. Àdìsí tẹ̀ ti sọ pé gbogbo aláàárẹ̀ illa man, àfi ẹni tẹ́mi Ọlọ́run ọba bá ṣe kí ni o tí ń bá wòsàn. Ọlọ́run kó gbogbo àsàn, kó fún wa ní àlàáfíà. Gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ ọ̀nira, àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀ bá wa ká nira kúrò, kó fi àlàáfíà ilé ara kó fi rọ́pò. Allahu akbar. Ìṣesí tó ga ni, ọ̀rọ̀ tó ga ni n tá ń sọ ní àkókò yìí, àwọn ọ̀rọ̀ tá ń mẹ́nu bà ní àkókò yìí, ọ̀rọ̀ tó ga ni o, nítorí pé fíà mina nurse, àwọn kan ni nínú àwọ̀ èèyàn. Tá a bá pín èèyàn, tá a bá pín èèyàn, àwọn kan bẹnu wa tí wọ́n wà lọ́sibítù o, tí wọ́n wà lẹ́dọ̀ tó o, àwọn kan bẹ lópítà o. Tá a bá pín èèyàn, tá a bá pín èèyàn, èèyàn làwọn náà, wọn ò kú o, wọn èso kú o, wọn ń bẹ o. Gbogbo ń táwa ń ṣe, mo lè lọ tún, mo lè lọ sí bùkátà tí wọ́n ní káwọn lálàáfíà. Ìrántí wọn tí sẹ̀ríà ṣàmójútó ọ̀rọ̀ wọn, ìrántí àwọn ọ̀kan lára wa táwa náà ò sì ní àyọ̀lé láti lè sọ pé kò ní kàn wá. Tá a bá wá ń sọ nípa àìlálàáfíà yìí, tá a bá ń sọ nípa àìní ìlera yìí, dájúdájú a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ kíní kan pẹ̀lú òun náà ní alqadar. Nítorí àìní ìlera ara, àìlálàáfíà tá à ń wí, méjì ló pín sí o. A pín sí méjì bí tìbáàr alkhalq, nítorí bọ́lọ́hun ọba ṣe dá àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Àní tá à ń pè ní janib aljismi, a sì ní janib ruhi. A ní ẹ̀gbẹ́ ibi tó jẹ́ tara, a sì ní ẹ̀gbẹ́ ibi tó jẹ́ tẹ̀mí. Al-amrad arruhaniya ruhiya, ẹlòmíín ṣàárẹ̀ tó jẹ́ tẹ̀mí ni, ẹlòmíín sì ń ṣe amrad albadaniya, àwọn àárẹ̀ tó jẹ́ tara. Nígbà tá a bá ń sọ̀rọ̀ àárẹ̀, àkànlé máa gbégbé bóyá ká tó rò pé àbóyá tara ni. Subhanallah, ọ̀nà táàárẹ̀ gbà ṣe ọmọ ẹ̀dẹ́ ènìyàn oríṣiríṣi ni o. Àkóyàn tọ̀tún kéré, àlèkóyàn tòsì kéré. Èyí tá a pè ní al-amrad albadaniya, òun lọ́pọ̀lọpọ̀ wa láàmà mẹ́nu bà jù, àbí òun láàmà lérò jù ńgbà tá à ń sọ̀rọ̀ yìí. Òun ni pé erí ń dùn, ẹsẹ̀ ń dùn, ara òyà, ó wà ń dùbúlẹ̀, ó wà ń kìnnì. Ẹlòmíì àtáàkì tó ní kó tó di pé ara wa ń dùn, kó tó di pé kinní kan wá ń ṣe é, ó lè jẹ́ kí ni omi amrad ruhiya tó jẹ́ tinú àmì ni. Àwọn míì sì ń bẹ tó pé amrad nafsiya, a ní tó pé al-amrad nafsiya, marad nafsi, tó jẹ́ sí pé bíi kéèyàn kọ́kàn èèyàn ó máa mọ̀, kéèyàn máa ń la ní ẹ̀ tó da níta pé ní fasadul kalbi, gbogbo ìbàjẹ́ tó wà nú ọkàn, ìbínú erí maradu ni, àárẹ̀ ni. Ìkéta maradu ni, àárẹ̀ ni. Irọ́ pípa minal amrad, kéèyàn jẹ́ òpùrọ́ minal amrad, kéèyàn jẹ́ òpùrọ́ minal amrad. Munafiki rìkíṣí, munafikinci nínú wa minal amrad, amrad nafsiya, bí ò pa kò gbádùn, bí ò ṣe jàǹbá, bí ò bá tèèyàn jẹ́, bí ò purọ́, bí ò tìkan bọ̀ kan kó da gbogbo ẹ̀rú kò gbádùn, bí ò bínú erí kò gbádùn, kò sì lè gbádùn ọ̀hún. Gbogbo eléyìí náà minal amrad, inú àwọn àárẹ̀ ni. Ìdán àwọn amrad tá à ń sọ yìí, tó yẹ pé amrad nafsiya tá a pè ní àwọn hekidu ní ìbínú erí ní àbí gbogbo tó jẹ́ mọ́ ẹ̀gàn ní irọ́ pípa ní gbogbo àwọn amrad nafsiya. Amrad ruhaniya, àwọn al-isaba ruhaniya, nǹkan la máa ṣẹlòmíì tí ẹ̀ka ó kọlù tó yẹ pé láti bí ojú oorun ni ọwà o, kì í ṣe pé kò sí. Bóyá láti kódà gan nínú ìgbà tó tí ìṣojú oorun kan tó wà nú ayé tó yá sí pé àwọn ẹ̀mí míì wọ́n kọlù ú, ó máa rí ka birabbi nasi birabbil falaki min sharril waswasil khannas, tí ọkàn ò ní balẹ̀, tí ó máa ní àlùwàsíwàsà tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn láti ibo ni, láti ibi àwọn ẹ̀mí mi ni, tí ó máa dẹ́rù bá, ó lè rí nǹkan tí ó ń dẹ́rù bá, ó lè gbogbo amrad amrad. Bákan náà ni nínú ìṣẹ̀mí ayé àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn wàá máa rí tá a pé wọ́n mú nǹkan kan mọ́ nǹkan kan, wọ́n dé nǹkan kan mọ́ kinní kan kan kan, yóò sì kan ẹnìkejì wọn. Minal amrad. Ìlànà ó sì ń bẹ tó já sí pé máràdù tó ń ṣe lágbájá, ìyá ara tó ń bá lágbájá ni, subhanallah, àárẹ̀ ara lásán ni, because ó ti lọ sí ìgbára, ó ti ná gbòòrò, ó ti ṣe gbogbo àwọn ọ̀gáàní yẹn ò lágbára bíi tẹ́lẹ̀ mọ́. Ó lè ba lẹ́sẹ̀ kẹsẹ̀ dùn, Ó lè bá a ní igbáyà, kó ní pé igbáyà ni ó lè bá a ní, kò síbi tí ò lè ṣẹlẹ̀ sí làgọ́ rẹ̀, tí ó máa jẹ́ pé marad, tí ó jẹ́ halatu da'af, ìgbà tí kò ságbára lọ́wọ́ ẹ̀ láti lè ṣe gbogbo nǹkan bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀, bó ṣe fẹ́ ṣe. Gbogbo eré ìṣesí yòówù tí ẹ̀dá lè á wà, gbogbo eré ìṣesí yòówù tá a lè wà nínú tá a wí yìí, àwọn tó jẹ́ ìwòsàn ọ̀kọ̀ọ̀kan ń bẹ. Èyí tó jẹ́ pé lédò tó ní tí wọ́n ń pé wọ́n fún lábẹ́rẹ́ dòtó ní ẹ̀fún lówó báyìí, lówó báyìí ni. Èyí tí wọ́n ń lo ewé ìbílẹ̀ fún ni tí ò tako ṣẹ̀ríyà wọ́n wà. Èyí tí wọ́n ṣe rúkìá fún ni tí wọ́n darúkọ Ọlọ́run ọba pé Ọlọ́run bá dáàbò bò lọ́wọ́ ẹ̀mí burúkú àbáwọn nǹkan míì burúkú tó jẹ́ nǹkan òkùnkùn tó ràgàbó. Ìlàjú ẹ̀ ni, ìwáwòsàn rẹ̀ ni, tí ò bá ti la ẹbọ àbí tí ò tako tọ́lọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìzán tá a bá ń sọ nípa marid, aláàárẹ̀, gbogbo àwọn ẹ̀yà yẹn là ń sọ. Ẹni tí má ní òjókòó lẹ́gbẹ̀ẹ́ oníta onílara ẹ̀yà yẹn náà ni gbogbo ẹ̀ là ń sọ. Tá a bá ń sọ gbólóhùn taharatul marid wa salatu, ẹni tó wà ní ìṣesí àìlágbára ni, sàwà bí sọ́ọ̀bàtì ruhaniya, bóyá nǹkan ẹ̀mí kan ló kọlù ni àbí kinní kan ló kọlù ni, tó wà lérí ìṣesí àì tó fa àárẹ̀ fún, but lákàyè ọ̀ lọ. Ẹ̀ ń tà ń sọ̀rọ̀ ẹ̀ nípa tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn òun ni àlùmọ́rí tá a fẹ́ sọ yẹn ni pé làákàyè ẹ̀ ò lọ. Ihun tó ṣẹlẹ̀ sí ó kó ọ̀lẹ́ba, but ó mọ ibi tó wà, kì í ṣe pé ó wà ní halatul ghaibuba tí ò sí ń bẹ̀ mọ́, àbí ẹ̀gbọ́n àbí ó dákú, kì í ṣe bẹ́ẹ̀. Làákàyè sì wà fún, ó mọ tí ń ṣẹlẹ̀, ó wà nú ayé ń bí, àmọ́ àwọn ìpele eríkèéríkèé ara ẹ̀ kò ṣe dáadáa nítorí ìdí kan àbí di míì, gẹ́gẹ́ bí àwọn tá a kàkálẹ̀ wà lọ yẹn, ó ti wà ní halbaf, ìpele ìpele ní oríṣiríṣi ni. Ìmíì lágbára dépò wípé subhanallah, kò sí ìdìde, kò lè yí sọ́tún, kò lè yí sósì. Èmíì lágbára, ó lè dìde, but àti dìde díẹ̀ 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 ní díẹ̀ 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 ní ó mọ̀ ọ̀rọ̀ ṣe. Ìmíì lè máa lọ, ó lè máa bọ̀, bóyá máa ń kì í gì ní máa fi lẹ̀ ni. Ẹlòmíì ń bẹ lọ́sibítù, ẹlòmíì ń bẹ lé ara ẹ̀, ẹlòmíì náà sì ń bẹ ń gbòòrò tí ń máa rojọ́ kiri pé ó kàn rí bí báyìí ni ara mi ò yá, gbogbo oríṣiríṣi ni. Èyí yóò tí bá ń ṣẹlẹ̀ ń bẹ̀ sí ọmọ èdè ènìyàn, fattakullah. Àkọ́kọ́ in tí yẹn jẹ́ náà sí ìhà mi fúnra mi àti fáwa náà, òun ni pé ẹ jẹ́ kí gbogbo wa ká bẹ̀rù Ọlọ́run ọba. Irun àyọ̀ǹda ẹ̀fẹ́ nìkan, mo fẹ́ kí a gbọ́ dáadáa. Irun kíkí àyọ̀ǹda ẹ̀fẹ́ nìkan kan ó lé o, torí ẹni tó ń ṣàárẹ̀ táàrẹ̀ ń ṣe gan, ó mọ ìnira tóun fi tó bá fẹ́ kírun ni àbí tó fẹ́ ṣe kó fẹ́ ṣàrọ̀ lánàá, wọ́n mọ ìnira tí mẹ́ńbẹ̀ tààrà. Gbogbo ẹni tó tọ́jú aláàárẹ̀ rí, tó dúró ta aláàárẹ̀ rí, ní tí ń sọ yóò máa yí ọ sí, àbí wọ tí àárẹ̀ ń bẹ lára tiẹ̀ náà, ní tí ń sọ yóò máa yí ọ sí. Ó mọ̀ pọ̀rọ̀ tí ń sọ yìí kì í ṣe wàsá, kì í ṣeré o. Ìnira wa ń bẹ pẹ̀lú yàn, àyè ara ń bẹ pẹ̀lú rẹ̀, ìrìn àjò tó ga ni o. Irun sì ní ọba mi ò yọ̀ǹda rẹ̀ fẹ́nìkan. Kó tó lè di pé á yọ̀ǹda àrùn fún ẹ̀dá kankan, ǹjẹ́ kò mọ tí ń ṣẹlẹ̀ mọ́, kò mọ ibi tó wà mọ́, kò mọ kò gẹ́tì rẹ̀ mọ́, kò mọ àkókò kan mọ́, kò tí ẹ̀ mọ tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ rẹ̀ mọ́. Ṣerú ẹni lẹ́wà ní kò kírun, ṣó mọ̀ báyìí lànà kí ni àbálásáré ṣàpé irú eléyìí nísìnyí màdúr àti filẹ̀ àti yọ̀ǹda ẹ̀, ó ti eré ọwọ́ tó wà tó Ọlọ́run ní kó ṣàánú. Àmọ́ wọ́n tó sí lérí ọwọ́ yẹn, bọ̀tì ìnira wà pẹ̀lú ẹ, ọwọ́ ń dùn ẹ́, ẹsẹ̀ ń dùn ẹ́, ọkàn ń dùn ẹ́, vertige ń bẹ pẹ̀lú ẹ, kíní kan ń bẹ, erí ní dùn ẹ́, ẹsẹ̀ ni, odùbúlẹ̀ àti dìde ló díṣẹ́ ni, ilé tó ló wà ní, wọ́n ṣiṣẹ́ fún ni, wọ́n ṣe àìmọye gbogbo àwọn nǹkan tá a kàkàlẹ̀ lóríṣiríṣi àti ìtàwé tó o bá ń bẹ lérí ìṣesí yẹn, but anta ibi tó wà zaki lákàyè ń bẹ pẹ̀lú ẹ̀, tó fàkìr òórò rí, mo fẹ́ jẹun, mo fẹ́ nǹkan báyìí, ẹ bá ń bomi wá. Lérí ìṣesí tó wà tó nira ní náà ni ó, but ó ní ẹ bá ń bomi wá, ẹ dákun, ibi báyìí ń dùn mí, nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí mi lọ́lọ́, ẹ bá ń pe dókítà, ẹ òkè náà ti rìn sẹ́sẹ̀, ó ti rìn sẹ́sẹ̀, ṣe ń pé wọ́n nira ni. Mo fàsìkò yìí bẹ lọ́hùn fún gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ nira. Allahumma anta salam wa minka salam, tabarakta wa ta'alaita ya zal jalali wal ikram. Ọlọ́run, Allahumma shfi anta shafi. Ìwọ lọ́ba oníwòsàn, mọ́sà wo kálukú sáà. Kò ṣeé fi yọ̀ yẹn. Gbogbo tí mò ń wí ni ó lè bẹ́ lòmíì gan tí ò ní rántí nọ́mbà, kò ní rántí orúkọ ẹ̀ mọ́ nígbà tí ìnira bí bá ṣe pọ̀ sí. Ó jẹ́ kí a fi rinlẹ̀ fún wa pé Ọlọ́run ọba kò yọ̀ǹda ìrun fún ẹnì kankan, àyàfi tí làákàyè bá lọ, tí ò bá mọ ohun tó ṣẹlẹ̀ mọ́. Ọ̀tọ́ ẹ̀ pé ó mọ ohun tó ṣẹlẹ̀, ó láti kírun. Allahu akbar, Allahu akbar. Ṣé rí ẹlòmíín wà ní hospital, wà lẹ́nu tó ààrẹ òyà bí táàrẹ òyà dé, kò kírun rárá, kò tiẹ̀ kírun mọ́. Ọ̀sẹ̀ kan tó lò lọ́sibítù kò kírun rí. Ìgbà tó jáde ní wá ń san ìrun yẹn, kò tọ́ bẹ́ẹ̀. N tó ṣẹlẹ̀ sí ni pé bóyá àgbọ́yé ṣẹ̀ríà ni kò yé, kò rí èèyàn tí ó sọ fún pé báyìí ni ṣẹ̀ríà wí, báyìí yóò wù kí ara ẹ̀ mọ́ yàtọ̀. Tí lákàyè ẹ bá ń bẹ̀ ń bẹ̀ tó o lè sọ pé ebi ń pa mí, ẹ bá wá nǹkan báyìí. Tí àkókò òrùn bá ń tó, gbogbo ẹ̀yin tẹ̀ ń dúró ta láàárẹ̀, ẹ rán létí pé àsìkò tó, àsìkò òrùn báyìí ti tó, kó sì kí ìrun yẹn ní àsìkò rẹ̀ lérí ìṣesí èyí tó bá wà tó bá bá a mu. Àlàyé ẹ̀ ní nítorí pé à ń sọ tọ̀hárà, a sì ti mọ̀ pé la salata liman la wudu'a lah, ẹni ò bá ṣàlù àlá, ẹ̀bẹ̀ ẹni tí ò bá ní tọ̀hárà minal hadas, ẹ̀gbin wà najas, ẹ̀gbin kékeré ni àbẹ́gbin ńlá, tí ò bá ní ìmọ́tótó ń bẹ̀, ẹni lahu salat, ibo ló ṣe fẹ́ ní ládàá àrùn tó ń kí? Àfi kó ṣe wùdú, àfi kó ṣe gbogbo ẹni tí bá wá ń bẹ. Ṣẹ̀ríà wa ó gbà wá láyè nípa wípé tá a bá ń bẹ lérí ìṣesí yìí, tọ́lọ́hun ọba sì mọ̀ nípa rẹ̀. Mo fi sọ̀rọ̀ kádàrá lẹ́ẹ̀kan, gbogbo tí ṣẹlẹ̀ sẹ́dá kò tayọ ìmọ̀ Ọlọ́hun ọba o. Tá a bá ń sọ̀rọ̀ àárẹ̀, ẹlòmíì ti gbé kọjá al-qada wal-qadar, ó ti gbé kọjá bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ kádàrá ó ti kọjá bẹ́ẹ̀, ó ti gbé kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò kó nínú ọ̀rọ̀ kádàrá, kò kó ń bí ọ̀rọ̀ kádàrá o. Ehun tó ń ṣẹlẹ̀ sí ẹ̀dá nínú àwọn àdójúkọ tí ń bẹ ẹ̀dá láyé, gbogbo ẹ̀ fi ilmillahi wa qadari wa qada'ihi wa qadari, ń bẹ nínú ìmọ̀ Ọlọ́run, ètò rẹ̀, agbára rẹ̀ ní fi ń gbé kalẹ̀ o. Ẹ̀dá kan ò lè dá nǹkan ṣe lẹ́yìn Ọlọ́run. But tí ìgbà tí ìgbàgbọ́ tiẹ̀ bá rí bẹ́ẹ̀, tó o sì gbọ́ Ọlọ́run gbọ́, tó o jẹ́ Muslim, tí ìrun sì jẹ́ ọ̀ranyàn, nítorí pé ìrun yìí ọ̀ranyàn ni ó ààbùn ẹnì kankan. But wọ́n ló wà lérí ìṣesí àárẹ̀ yìí, wọ́n ló wà lérí ìṣesí ìnira yìí. Eléyìí ṣẹ̀ríà wá pè é lọ síbi pé nǹkan méjì tó bùkátà, kó o kírun àti kó o ṣe wùdú. Kó o ṣe wùdú ni ìyẹn pé kó o ṣe àlùwàlá, tó sì já sí pé bẹ́ẹ̀ ni májẹ̀mú ni tí ìrun fi ń dúró lọ́lá pé àárẹ̀ ń bẹ pẹ̀lú rẹ̀, tọ̀hárà rẹ̀, ìmọ́tótó rẹ̀, ó lè lọ bí tàyámù tí agbára omi kò bá sí, bóyá àti dìde lọ wá ní, àbí eré ìṣesí tó wà ń tó ṣe ò lè lómi ní. Tàyámù àlùalá oníyẹ̀pẹ̀ ó ti jẹ́ tiẹ̀, Ọlọ́run ṣẹ̀ríà yọ̀ǹda rẹ̀ fún ọ nítorí ìpìlẹ̀, àwọn ìpìlẹ̀ mẹ́ta nínú ṣẹ̀ríà Islam tí ń wá ìrọ̀rùn fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ìpìlẹ̀ alákọ̀ọ́kọ́ gbé fattaqullaha mastata'tum. Ṣẹ̀ríà wa jẹ́ ṣẹ̀ríà Islam jẹ́ ṣẹ̀ríà tó kilẹ̀, tó yẹ pé ṣẹ̀ríà pé ẹ bẹ̀rù Ọlọ́run o, but bí agbára yín bá ṣe mọ̀ tá à ń wí ní ìtumọ̀ rẹ̀, ẹ máa gbọ́ yín láàrin àwọn àlàyé tá à ń ṣe yìí. Ṣẹ̀ríà wa jẹ́ ṣẹ̀ríà tó dáa, tó wá ìrọ̀rùn, tó wá láàfíà fẹ́nikẹ́ni fi halati da'f, nígbà tí bá ń bẹ nígbà tí ipá rẹ̀ ò ká nǹkan mọ́. Afàdàgbà ètò ìrọ̀ síbi fásitì díẹ̀ tá a tún pàdé. Wa sálámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni.
Sunna TV Yorùbá, ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, a tún kíra wa lẹ́ẹ̀kan sí níbi tá a ti ń sọ fúnra wa wípé ìpìlẹ̀ mẹ́ta tí ń mú ìrọ̀rùn ṣẹ̀ríà wa mú ìrọ̀rùn bá gbogbo ìṣẹ̀mí wa pátá nígbà tá a bá ń bẹ lópèpé tí nǹkan kan ò ṣe wá. Àmọ̀pọ̀ràn yàn nírun, kò sẹ́ni tí ó pè fún ọba mi. Kódà bá a bá tún bẹ lọ́wọ́ àárẹ̀, ọ̀ràn yàn nírun. Bá a ṣe kí eré ìṣesí tá a kì ṣẹ̀ríà wa wá rọrùn fún wa. Ìbẹ̀lẹ̀ àyàtà àkàlẹ̀ kan, fattaqullaha mastata'tum, ipe ẹbẹ̀rù Ọlọ́run bá gbára yín bá ṣe mọ́. Ẹbẹ̀rù Ọlọ́run ní pé ẹ̀ṣọ́ òfin Ọlọ́run ọba. A ní kẹ́ ẹ̀ṣọ́ ẹ̀ gbọ́dọ̀ má ṣọ́ bọ́ tó bá dérí ìṣesí tẹ́ wà, òfin Ọlọ́run ní pé ẹ kírun, ẹ dìde dúró, kíyàmàn waruku'an wasujudan wajulusan summa kíyàmàn. Gbogbo òṣèṣí ní tẹ́ ń ṣe ní tẹ́ ń dìde tẹ́ ń lọ, tí àyè ara bá gbà lọ́wọ́ yín, ṣẹ̀ríà wá fún yín láǹfààní níbi irun ni ó fún wa láǹfààní láti lè wò pé ká wá rọrùn fún yín. Ibi tọ̀hárà, ẹ láti ṣe mọ́tótó kẹ́ ẹ tó kírun. Tó bá di pé ẹ ṣàfẹ́kù omi àbí ẹ̀ sí agbára ò sí fún yín láti lo omi, ó ṣẹ̀ríà fara ṣẹ̀ríà Islam ó pè á lọ síbi tayamum, àlọ́lá yẹ̀pẹ̀. Kódà ó bá wa débi pé típá ò bá sí rárá mọ́, kódà tá a lè lo yẹ̀pẹ̀ gan pẹ̀lú, kódà a lè ṣe àlùwàlá, a lè kírun láláì tá a ṣe àlùwàlá. Ṣẹ̀ríà wa gbà láyè lábẹ́ gbogbo òmùmù àwọn àyà yẹn, la yukallifullahu nafsan illa wus'aha. Kò sẹ́ni tí ó bomi fún, kò sẹ́nìkan tí ó gbé nǹkan tó wá láti ibi ilẹ̀ fún tí ó fi ṣe táyà máa, kò síbi tí eruku wà tó fẹ́ fọwọ́ sí tí ó fi ṣe táyà máa, kò tẹ̀ ní kápá rẹ̀. Tó bá débi pé kó má fi irun yẹn ráre, kó má sọ ọ̀run yẹn dìgbà bí mo fi sọ lẹ́ẹ̀kan pé ẹni tó gbé hospital tó gbélé tó di fún oṣù kan fún kíní kan, gbà tó wá jáde ló wá ń san gbogbo òrun, subhanallah, tó sì jẹ́ pé ó wà ní òpépé tó rí náà rí rẹ̀ ní pé èmi ní àkókò ló tó yìí. Tó bá jẹ́ pé ó máa ṣẹ̀ríà ni, kò ní san gbèsè lẹ́yìn ìgbà tó dé. Ibi títí ń gbé nínà ibẹ̀ náà ni ó ti máa kírun yẹn tá àkókò òrùn yẹn bá tó, lérí ìṣesí tó wà tó rọ̀ Ọlọ́run ni, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba. Kì í ṣe pé bóyá kó nírọ̀rùn láti lè ṣe nǹkan míì kó wá pa nǹkan ọ̀hún tí o ó nírọ̀rùn láti lè lo omi kó wá gbé, wọ́n kú ti yọ̀ǹda fún wa, wọ́n kú ti ṣe kíni kó wá ábà, kì í ṣe bẹ́ẹ̀ o. Wọ́n kú ti yọ̀ǹda fún wa kó tó yẹ pé ó wà lérí ìṣesí tí agbára ò sí fún láti lè débi omi àbí láti lè ṣe àlọ́lá oníyẹ̀pẹ̀ táì máa kò sí agbára kankan fún lérí ọwọ́ tó wà lérí àárẹ̀ tó wà náà, bóyá nù serum, bóyá nù ibi tí gbogbo nǹkan wà lára ẹ̀ náà ni, tí ò lè yí sọ, tí ò lè yí sósì ni, yóò kírun láì tí àì tí ó ṣàlọ́lá. Wa salatuhu sahiha. Gbogbo eléyìí àwọn olùmọ̀ wọ́n fi sí abẹ́ kíni o, wọ́n fi sábẹ́ àwọn umumu adillati tí a ń kalẹ̀ kan pé kíni, fattaqullaha mastata'tum la yukallifullahu nafsan illa wus'aha, àní ma ja'ala lakum fi dini min kharaj. Pé Ọlọ́run ọba ò gbé ń tó ju ẹ̀dá kan, kò gbé e kọ́ lọ́rùn. Bákan náà ni pé a ṣe ẹ̀sìn yìí, kò sí tí ń jẹ́ ìnira fún yín lára ẹ̀sìn yìí o, ìrọ̀rùn ní bẹ́ẹ̀. Lábẹ́ gbogbo àwọn ẹ̀rí yìí náà ni àwọn olùmọ̀ wọ́n sá sí, wọ́n dúró sí, ní a fi ń sọ tí wọ́n sọ nípa yìí pé irun ọ̀ràn yẹn ni ìgbàkígbà tí eré ìṣesí yòówù tí ó bá wà, o ní láti kí irun ọ̀hún nígbà tí làákàyè ò lọ, nígbà tí ṣe pé ò mọ tí ń ṣẹlẹ̀ mọ́, tó yẹ pé ò mọ tó ń ṣẹlẹ̀ bò tí ìnira ń bẹ pẹ̀lú rẹ. Bí ipá rẹ bá ka láti lọ ṣe àlùalá oníyẹ̀pẹ̀ tó lè ṣe tómi, lọ ṣe toníyẹ̀pẹ̀. Típá rẹ ò bá ka láti ṣe rárá, láti ṣe toníyẹ̀pẹ̀ gan, kò sí nǹkan kan tó lè fi ṣe, ìnira náà dé bẹ́ẹ̀ bò tí wọ́n kò gbọ́ pé wọ́n pèrún lórí bẹ́ẹ̀dì ẹ níbi tó wà ní, tó bá mọ ṣẹ̀ríà Islam tó tọ́, àbẹ́ni tó mọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n sọ fún ẹ pé o lè kírun bẹ́ẹ̀. Kódà wàá fọkàn kí láì tó ń dìde, o lè kọsẹ̀ sí kíbla, kó wá gbé kíwájú rẹ báyìí, kó máa wo, kó lè máa wo wájú, kó máa wo wájú ẹ bí ìgbà tó yẹ pé òun wo kíbla náà ni ní dùbúlẹ̀ tó wà. Tí ò bá rọrùn, salli qa'iman nínú hadith, kí irun yìí ní dúró. Fa in lam tastati fa qa'idan, tó bá rí pé ò lè kí ń dúró, kí ní jòkó. Aw ala jambi, tó bá rí pé ò lè kí ní jòkó, dùbúlẹ̀ kó fi kí. Fattaqullaha mastata'tum, bẹ́ẹ̀ bá ṣe lágbára mọ́ Ní kẹ́ ẹ ṣe nígbà tí ẹ bá ń bẹ lérí irú ìṣesí báyìí tí kò sí agbára. Ẹ wà lọ́wọ́ àárẹ̀, ṣẹ̀ríà wa ní, ṣẹ̀ríà wa dáa ni, ṣẹ̀ríà Islam dáa pípọ̀. Ìdá mo fẹ́ tẹnu mọ́ àárín yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ní ọwọ́ àárẹ̀ tí wọ́n máa san ìrun fún lẹ́yìn kíní ọmọ no eré ìṣesí tó wà yẹn náà, kódà tí ẹ̀gbin bá ń bẹ pẹ̀lú ẹ̀. Ẹlòmíì wà nù kùsh, àárẹ̀ dé, wọ́n di pampasì fún ni, wọ́n di kùsh fún ni, inú ẹ̀ náà ni ó tọ̀ sí, ibẹ̀ náà ni bóyá ní ó gbọ̀nsẹ̀ sí, àbí bóyá ní sọ́ọ̀n ń lọ, gbogbo ó wà lérí ìṣesí ni. Kódà ìtọ̀ ti jáde sínú ṣòkòtò àbí sínú aṣọ, kódà ìgbọ̀nsẹ̀ ń bẹ lára aṣọ tó tí wọ́n dàbò ní níbi tó wà ń dùbúlẹ̀. Ọlọ́run, mo fàsìkò ibẹ̀ lọ́hùn, gbogbo ẹni tí ń sunkún àìlè ara, Ọlọ́run mọ́sà fún ọ lálàáfíà o. Allahumma anta salam wa minka salam, tabarakta wa ta'alaita ya zal jalali wal ikram. Allahumma ishfi anta shafi. Ọlọ́run tó máa tó níwòsàn lọ́dọ̀, kó dákun kó jọ jàre, kó fún wa lálàáfíà o. Wọ́n wá di pápásì, ó wà nù kúùsì ni, ìgbọ̀nsẹ̀ ti wá kọjá, bóyá ẹni tí ń tọ́jú aláàárẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú aláàárẹ̀ tẹ́ ẹ wà pẹ̀lú kanra, ẹni sùúrù o, iṣẹ́ Ọlọ́run ọba lẹ́ ń ṣe o. Ìǹtẹ́ ẹ̀ sì ń ṣe yìí nǹkan ńlá ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń lọ bẹ aláàárẹ̀ wò, tẹ́ ẹ ṣe àádẹ́tẹ̀l marid, tẹ́ ẹ ń lọ wo aláàárẹ̀, ẹ̀yin ẹ̀ kú oríire o. Nítorí Ọlọ́run ọba máa béèrè pé ó rẹ̀ èmi Ọlọ́run ọba, ó wá bẹ̀ mí wò. Ọ̀rọ̀ mọ̀ pé subhanallah, kì í rẹ̀ ìwọ Ọlọ́run ọba, Ọlọ́run lágbájá tó rẹ̀, ó bá lọ bẹ̀ ẹ́ wò, ó rẹ̀ mi Ọlọ́run lọ́dọ̀ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ yìí lọ bẹ̀ àwọn aláàárẹ̀ wò, tẹ́ yìí lọ, Allahu akbar, ìmọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ o. Ìsáni gbogbo wọn tó dúró ta aláàárẹ̀ tó ń bẹ pẹ̀lú ẹ̀yin náà, ṣe sùúrù, ẹ má kanra mọ́ wọn o. Ìṣesí tí ẹ ń bẹ ń bẹ lónìí, àtọrọ ẹ̀fẹ́ nìkan, bọ̀tí nǹkan lè ṣe ẹnikẹ́ni o, kò sẹ́ni tí nǹkan ò lè ṣe o, má yọ ẹnìkankan o. Bọ̀tí bó bá dì bẹ́ẹ̀, àti nùtọ̀ àti nùgbẹ́ àti táǹbà àti ṣe tìǹ àti ṣe tọ̀hún, a máa ní ẹlòmíì tí ó dọ́gbọ́n yọ lọ, àkókò òun ló sì tó yìí. Ìwọ tó ń ṣàárẹ̀ tó wà lérí ìṣesí, ọkàn rẹ̀ wà bàjẹ́ torí pé o ti ń kírun dáadáa tẹ́lẹ̀ kí nǹkan ó tó dé. Àgbàlagbà ní ẹni àbí ọmọdé, tásìkò òrùn tó wà ó bá ìpákò òrùn tó kò sí bó ṣe fẹ́ ṣe, ẹni tí ó nura fún ẹni ò sí ń bẹ̀ yìí, ẹni tí ó pààrọ̀ kúṣì ni ò sí ń bẹ̀ yìí, ẹni tí ó yọ aṣọ yìí ni ò sí ń bẹ̀ yìí, ẹni tí ó nùtọ̀, ẹni tí ó nùgbọ̀nsẹ̀ ni ò sí ń bẹ̀ yìí. Wàá kírun lórí ìṣesí tó wà ní, Ọlọ́run ó sì gba ìrun náà, nítorí pé n tí ń ṣe ẹ́, ó mọ̀ nípa ẹ̀, ihun tí ń kó ẹ́ ní Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Allahu Akbar. Ní sábàbí eléyìí, Ìsìláàmù ó wá ìrọ̀rùn fún wa pípọ̀. Gbogbo àárẹ̀ tó bá fà á tó fà tá a lè ṣe àlùàlá, àárẹ̀ ara tó dé bá wa tó fà á tó já sí pé naam àti dìde kírun iṣẹ́ ni, gbogbo àárẹ̀ tó dé bá wa tó yá sí pé a lè ṣe movement bó ṣe tó àti bó ṣe àbá ń fìnira ṣe, fattaqullaha mastata'tum la yukallifullahu nafsan illa wus'aha ma ja'ala lakum fi ddini min kharaj. Ẹ̀sìn yìí Ọlọ́run ọba fi rọrùn síbẹ̀ pípọ̀ fún wa. Tó bá rí bẹ́ẹ̀, àyè wà fún wa láti rí pé a gbọ́dọ̀ fi ìrun ṣeré, but a ṣe tọ̀hárà wa tá a bá ṣe lágbára mọ́. Mo sọ lẹ́ẹ̀kan, inú ká ṣe pẹ̀lú omi tágbára bá ń bẹ pẹ̀lú wa, bágbára ò bá sí pẹ̀lú wa, a ṣe pẹ̀lú rùpẹ̀, tágbára ò bá sí pẹ̀lú wa bẹ́ẹ̀ náà ni a lè kírun láláì tá a ṣe àlùwàlá lábẹ́ àwọn àyàtà kàrí. A bá fẹ́ wá kí irun ọ̀hún kọ́, a lè kí sọ́lẹ̀ qa'ima, ààrẹ ò yá, o lè dúró fi kírun nígbà tí agbára bá ń bẹ pẹ̀lú ẹ̀, nígbà tó o bá lálàáfíà. Wa qa'idan, nígbà tágbára ò bá sí, tó rí pé ìdúró yẹn kò rọrùn rárá, o lè jókòó kí ṣẹ̀rí àyọ̀ǹda fún ọ. Bẹ̀rù Ọlọ́run ọba o, má fi ṣeré o. Tẹ́lómi ò fi ṣeré, yóò kàn wó rẹ̀ pò pé ó bá fàájì lọ, ó bá bakúbá lọ, ó bá kiri, ó kàn wé a lè jókòó kírun. Lẹ́lómi tó lè dúró fi kírun fọlọ́run, tó pé fún rẹ̀ ló rìn káàkiri, ó lè dúró wo bọ́ọ̀lù, bọ̀tí ó ń jókòó kírun. Àwọn kan bẹ́ẹ̀ o, ó lè dúró wo bàlọ́ọ̀, ó lè dúró jó lágbo. Tó bá débi kó dúró kí wọ́n dẹ́wẹ̀ẹ́kẹ̀, kí wọ́n ṣàròyé, kí wọ́n sọ̀rọ̀ ọlọ́rọ̀, ó lè dúró. Ó bẹ̀rù Ọlọ́run ọba nìyẹn o. Tó bá débi kó ṣàròyé ọ̀rọ̀ ọlọ́rọ̀, ó lè dúró wákàtí kan. Á dúró ìṣẹ́jú kan fọlọ́run, ìṣẹ́jú 2, ìṣẹ́jú 10 fọlọ́run fi kírun. Nígbà yẹn ni ó ní ẹ̀yìn ń dùn mí, kíní wọ́n ti ní alẹ́ jókòó kírun. Ó ń dára ẹ jẹ́ ni o, because òun ṣe tayé fáyé.
Ó bá débi tọ́lọ́ ó wà mú yẹn láfi sọ pé ittaqullaha mastata'tum. Ọ̀rọ̀ ọ̀bẹ̀rẹ̀ Ọlọ́run lélẹ́yìí, ọ̀rọ̀ ọ̀bẹ̀rẹ̀ Ọlọ́run ni. Tágbára ò bá gbé, tí wọn náà mọ̀ pàgbára ò gbé, tó o bá jókòó kí ṣẹ́wọ̀n mẹ́. Bákan náà ni pé kí ni wa ala jambik, o tún lè fẹ̀gbẹ́ kí bí sábàbí kan bá pè é lọ síbẹ̀. Ààrẹ ntọ́lọ́run ọba mọ̀ sí ni gẹ́gẹ́ mo sọ, ìmọ̀ Ọlọ́run ọba mẹ́mbẹ́. Àwọn tí wọ́n bá sì ń bẹ bẹ́ẹ̀ tó yẹ pé kò láǹfààní láti lè ṣe tọ̀hárà, kò láǹfààní láti lè ṣe tọ̀hárà bá a ṣe mọ̀, ìbáàjẹ́ màáyà àbí tùràbíyà, gbogbo orú àwọn ẹni tó já sí pé tá ń pè ní fáqidù tahuratayn, tó yẹ pé kò láǹfààní láti lè ṣe ìmọ́tótó méjèèjì. Tó bá rí bẹ́ẹ̀, ṣẹ̀ríà yọ̀ǹda fún un láti rí i pé kóhun ó kí lérí ọwọ́ tí òun wà, àmọ́ a gbọ́dọ̀ fi rún lẹ̀. Ẹ̀rùn tá a wí yìí ó ṣe pàtàkì púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Bá àárẹ̀ bá sì dé tó yẹ pé nínú àmì wọ Ọlọ́run ọba mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àfọwọ́fọ ọmọ èèyàn títún padà já sí mọ́ Ọlọ́run ọba ó wà bẹ́ẹ̀ níbi ká máa ṣọ́ ń tà ń jẹ. Tọ́pọ̀lọpọ̀ ṣọ́ ń tí ń jẹ mọ́ lónìí tán da láàárẹ̀. Nẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń mójútó nẹ́ẹ̀ lónìí, wọ́n pe kíní kan ní nẹ́ẹ̀ sciatic. Pé tẹ́lómi bá nàró báyìí, ó lè jábọ́ kọ́fìdí jálẹ̀ tí kíní ọ̀hún bá mú colonne vertébrale ẹlòmíì kò dúró dáadáa mọ́. Àyìnbáyé bẹ́ẹ̀, afàsìkò yìí rọ àwa tí à ń jẹ́ àìmà tí à ń kírun fún àwọn ènìyàn. Àsìfàsìkò yìí kọ́ àwa náà tá a jẹ́ mùsùlùmí ní ẹ̀kọ́ ilé yìí pé nínú mọ́ṣáláṣí wa, alélága àjòkó fún àwọn tó já sí pé tírú àárín bá ń bẹ pẹ̀lú wọn, wọ́n lè tó àga kí wọ́n fi jókòó kírun o. Torí ẹlòmíì gan kò tún rọ̀ ọ́ lọ́rùn, Ọlọ́run kó ṣàánú ni, kò tún rọ̀ ọ́ lọ́rùn gan láti kó ńlẹ̀, bóyá torí inú ni tó ń dààmú ẹlòmíì tó ti kọjá síwájú ju bó ṣe yẹ kó máa lọ, àti bẹ̀rẹ̀ àti dìde iṣẹ́ oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ẹ mọ̀ rí tó yẹ pé àwọn ẹni tí kálukú wọṣọ lé lórí, Ọlọ́run ọba ló máa wò. Àfi yú ẹnì kankan o, àwa rọrùn fúnra ní tá à ń sọ yìí yóò máa jẹ́ ìṣítí pípọ̀ fọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń bẹ lérí ìṣesí ni. Ìdán tí àárẹ̀ bá ti gbé ọmọ èdè ènìyàn débi pé tó wùdú àlọ́ alábọ̀ àlọ́ ẹ̀pẹ̀ gán bọ́ fún, tó bá ti gbé ọmọ èèyàn débẹ̀, dájúdájú kó lo ọ̀nà ìrọ̀rùn tí ṣẹ̀ríà là kalẹ̀ fún yìí. Ètò rí pé àárẹ̀ tẹ́ ń wò ní tẹ́lẹ̀ náà ńkọ́ o, tó bá di pé agbé èèyàn ṣẹ̀ríà gbé èèyàn bí àárẹ̀ gbé èèyàn dùbúlẹ̀, àmọ́ Ọlọ́run ọba máa fi àárẹ̀ ṣe ìgbéga fún yẹn, á sì máa fi ṣe ìpẹ̀ṣẹ̀rẹ́ fún ẹ̀dá. Ẹni tí àárẹ̀ tí ẹ bá jẹ mọ́ rúkìá, ẹ bá ẹ sọ lẹ́ẹ̀kan, wọ́n ṣe rúkìá fún. Ẹni tí àárẹ̀ tí ẹ bá jẹ mọ́ ìlàyò tí bí wọ́n fún ní ewé ìwòsàn báyìí, wọ́n ṣe fún. Kì í ṣe pé bóyá ká wà lérí ìṣesí bẹ́ẹ̀ títí lọ, á gbìyànjú nínú ayé, á gbìyànjú lọ́nà tí ó bá ṣẹ̀ríà Islam mu. Àmọ́ ńgbà tá a bá fẹ́ ṣe ìmọ́tótó àti tá a bá fẹ́ kírun, òfin ẹ̀ ní à ń kà ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà míì tó yẹ pé tí wọ́n bá ti rí pé àárẹ̀ dé, wọ́n á gbèrún jùlẹ̀, kódà kò ní ro nípa àrùn. Má ṣe báyẹn má o, nínú tá a mẹ́nubà ní má ṣe báyẹn má. Ńgbà tó ọpọlọ ti wà ń bẹ̀, tọpọlọ dà ó, irun ọ̀ràn yẹn ni. Àmọ́ ní àyọ̀ǹda rẹ̀ fún èèyàn kódà kó máa sàárẹ̀ lópin ìgbà tí làákàyè ẹ̀ bá mẹ́mẹ́, lópin ìgbà tó bá má àsìkò tó lè sọ pé ẹ mo fẹ́ mú mi, mo fẹ́ ṣe, mo fẹ́ mọ̀, dájúdájú kò kírun. Àwọn kan bẹ, wọ́n ti dàgbà, kí n rántí hálà tiwa náà, wọ́n ti dàgbà gan, àwọn àgbàlagbà wa ń lé, kódà tí wọ́n rántí súrátù Fatiha mọ́, tó bá ń kírun gan, bí Fatiha ṣe rí tóní, wọ́n lè gbàgbé ẹ̀. Ń bẹnu àwọn àgbààgbà àárẹ̀ ti dédé pọ̀ pé wàláhì kò lè kí àyílà kó sọ pé mẹ́rin lòún kí ni àbí mẹ́ta ni àbí mẹ́rin. Bí bá ń sọ Allahu Akbar kan, yóò tún mọ̀ pé jẹ́ kẹfà kọ́ lòún kí ni. Ó lè ṣe Allahu Akbar kan gan lẹ́mẹ̀fà. Ṣe pé kíní ẹ̀yìn lákàyè ó ti ń fà sẹ́yìn nìyẹn. Ọkàn kò sí terkiz, concentration kan ò sí fún mọ́. Irú eléyẹn, gbogbo bó bá ṣe kí kó sáàdà níyàn, kó sáàdà àsìkò ti tó alájà, ó yá ẹ fi kíní, àsìkò ti tó alájì, kó irun ní kí kó wá wà ń bẹ̀, kó máa sọ Allahu Akbar, Allahu Akbar, kó máa sọ ẹlẹ́mẹ̀wàá nígbà tí ò bá sẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ tí ó ràn sí, kó má fi àsìkò òrùn fi ráre o, kó kí kó wá wà ń bẹ̀, kó jẹ́ ká Allahu Akbar nìkan ní sọ, kò tẹ̀ rántí pé rúkú ló ń lọ, sùjádà ló ń lọ títí títí tó tásìkò yẹn fi rí kọjá pé ẹ ti kírun, mo kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ n tó gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà ńgbà mí wọn ni ó sáà kí bákan bákan, ìmọ̀ bí mo kí ó sáà ń dàrú sí mi, bí mẹ́ta ni mẹ́rin ni. Àpò Ọlọ́run ó gbà á, ẹjẹ́ ó wà lẹ́mìí yín pé ẹ ti kí, Ọlọ́run ọba mọ eré ìṣesí tẹ̀ wáyé.
Dàn kó wá pàtì pé mi ò kí oorun náà kò tẹ̀ yé mi mọ́, kó má ṣe báyìí. Ẹ má ṣe báyìí lérí ìṣesí yóò ti àrẹwà, ẹ má ṣe báyìí. Àfi tí làákàyè bá lọ yẹ tí ò tẹ̀ sí ń bẹ̀ mọ́, kí lẹ fẹ́ bá sọ. Àwọn tí wọ́n máa ń fi irun lẹ̀ torí pé ó ti rẹ̀ wọ́n ní kí a ṣọ́ra wọn o, kí a ṣọ́ra wọn o. Ìdán eléyìí ni àlàyé tá a ṣe lára ahkam tí ń bẹ fún at-tahara al-marid àti sọ̀láàtù rẹ̀. Ìdán ní àkójọpọ̀ gbogbo ọ̀rọ̀ yìí, pé èèyàn bá di pé ó fẹ́ ṣe àlùalá, kò sí kápá fún láti lo omi, kó lo kó ṣe tayamum, àlùalá oníyẹ̀pẹ̀, tí agbára ò bá sí fún, ó lè kírun láláì tí kò ṣe àlùalá yẹn, kó kí lásìkò. Ó ṣe pàtàkì pàtàkì lọ fáwọn tí wọ́n bẹ́ẹ̀ dùbúlẹ̀ rẹ̀, àbí wọ́n ti ṣiṣẹ́ fún tí ó pé kò sọ́nà, kò sí bóyá ẹni tó mójútó gan ò sí mbẹ̀, ó ti fi ilẹ̀, òun náà sá lọlé, ó lọ sinmi díẹ̀, kó má fi ìrun rẹ̀ ráre o. Gbogbo àwa tá à ń gbọ́ wa lérí ìṣesí tá a wà yìí, Ọlọ́run ó jẹ́ kí ó dá àlàáfíà padà fún wa. Ìdàn bákan náà ni tó bá di pé kò ní agbára láti lè dìde kírun, ẹni tó yẹ pé ń bẹ lọ́wọ́ pé kò tẹ̀ lágbára láti lè dìde kírun, ó lè kí ní ìjòkó. Bí ò bá sì lágbára láti kí ní ìjòkó, kó fẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ tó wà náà kó fi kí. Tó kọ́ra jẹ́ mustalkiyan, ó fẹ̀yìn lélẹ̀ ni, kó kí bẹ́ẹ̀ lérí bó ṣe wà. Tó yẹ pé ó na sẹ̀ sí gábàsì lérí ẹ̀kọ́ kó kí bẹ́ẹ̀. Bí ò bá sì rọrùn bẹ́ẹ̀ náà, ibikíbi tí ó bá rí, kódà kó jẹ́ pé ibi tó kọjú mọ́ kì í ṣe kíbla, kó kí ìrun yẹn lórí àníyàn pé rí kíbla ni òun kì í, bó ṣe lágbára mọ́ ló kì í ni. Kó má sọ ọ́ di pé bóyá tó ń bá padà lálàáfíà lòun mọ̀ wá kí papọ̀ àbí kíní ara, má ṣe bẹ́ẹ̀. Ṣẹ̀ríà Islam fún láti kó kí bó ṣe kí ni náà, eré ìṣesí tó bá nìyẹn, eré ọwọ́ tó bá nìyẹn. Ṣẹ̀ríà wa la yukallifullahu nafsan illa wus'aha. Ìrun ló wá fún wa. Ẹ sì mọ̀ pé ìrun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ìrun jẹ́ nǹkan tó tóbi. Àwọn àfáà tí wọ́n ṣe dáwà lánàá, kọ́lọ̀ ń bá san wọ́n lẹ́san dáadáa. Ìrun jẹ́ tí wọ́n lọ́gun rẹ̀ pípọ̀, ló fa àwọn àgbàlagbà wa ń lé gbogbo tí ó bá gba ìrun lọ́wọ́ wọn, ẹ rí i pé wọ́n máa pariwo ìrun yẹn, wọ́n máa pa nítorí àwọn àfáà ńgbà tí wọ́n fẹ́ gbé àkídà, wọ́n fẹ́ gbé ẹ̀sìn sí wọn lẹ́mìí, ìrun yìí ni wọ́n pè ní nǹkan parí fún wọn o. Wọ́n ìrun ní òkèrún ó wọ náà ní ìrun ní kíni, ìrun yẹn wà gbogbo lẹ́mìí wọn. Kẹ́ tó rí ẹni tó ya kàràǹbà ní dẹ́ko pé yóò wá fi ìrun ṣeré pé kò sí ìrun lẹ́mìí òun nínú àwọn mùsùlùmí, kèfèrí ẹ̀ gbópa, kò wọ́pọ̀ ẹ̀ ní rí. Wọ́n lè máa wá kí bákan bákan, àmọ́ yóò wà lẹ́mìí wọ́n, lè máa rọpọ̀, yóò wà lẹ́mìí wọn. Ìṣá tí a bá ń bẹ lérí ìṣesí tí a rẹ̀ dé, àǹfààní yìí ó wà fún wa o. Ẹ̀gbin ò bá máa bẹ lára, mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, àbí kó máa bẹ lára aṣọ, àbí kó máa bẹ lórí ibùsùn tó aláàárẹ̀ wà, tí ò sì sẹ́ni tí ó bá nù ú, bó bá ń bẹ tẹ́ni tí ó bá nù ú bá mẹ́ ń bẹ̀, ó lè fomi sáṣọ kó bá nù ú, àbí kó nù ú lára ẹ̀, àbí kó síbá kan kó dáa fọ̀ kó gbogbo fún kó tó kírun yẹn. Bọ̀ tí ò bá sí gbogbo eléyẹn, tí àkókò òrun yẹn sì tó, kó kí ìrun yẹn lérí ọwọ́ tó wà ní, ẹ̀mí rẹ̀ lè má gbé. Àmọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ tẹ́ wà lọ́wọ́ àárẹ̀ bẹ́ẹ̀ tẹ́mi wọn ò gbé pé ah, ìwà kírun fọlọ́run pẹ̀lú ìtọ̀ lára, ìwà kírun fọlọ́run pẹ̀lú báyìí lára, tẹ́mi wọn ò gbé. Àmọ́ a pè wọ́n ṣàkíyèsí, àmọ́ pé wọ́n ṣàkíyèsí pé rárá, ẹ kí bẹ́ẹ̀. Tó bá yẹ pé lérí ọwọ́ tó bá yín tó ṣiṣẹ́ nìkankan lọ́dọ̀ yín, tákòókò náà sì tó, ẹ kí bẹ́ẹ̀. Tó rọ́rọ̀ ló lẹ̀mí, ẹ mọ̀gbà tí ó gba nǹkan rẹ̀, òun ló ní ẹ̀mí, ẹ kí bẹ́ẹ̀, ẹ fi ṣe lọ, yóò gbà á wọlé fún yín, yóò kọ̀nsídà rẹ̀ pé eré ìṣesí tí ó bá yín ni. Àríbáyìí pẹ̀lú gbogbo ìdọ̀tí tí ń bẹ ní ara wọn. Tí ò bá ti lè rí yọ kúrò ní o. Àwọn kan wá ń bẹ tó yẹ pé àárẹ̀ tí ń bẹ lára wọn, onítọ̀ ṣeréṣeré. Àwọn kan náà ń bẹ bẹ́ẹ̀ tó já sí pé mọ́rọ̀ tí ń bẹ fún onítọ̀ ṣeréṣeré ni, ìtọ̀ yẹn ń wá tó yẹ pé ó wọ àánú ara ẹ̀ tí ń dà sí ṣòkòtò, tí ń yọ lẹ́nu bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú àwọn oní prostate, àwọn àárẹ̀ tí ń ṣe àwọn ọkùnrin, la ilaha illallah. Ọlọ́run oníwòsàn kó dákun kó jọ ọjà rẹ̀, kó là wá, kó dòòlà wá ń bẹ̀, àti gbogbo ohun tí ń fa ni àbí ń wá fúnra ẹ̀ náà ní gbogbo bá ṣe lè kó jẹ́, Ọlọ́run kó dòòlà wá ń bẹ̀. Torí ìnira ní iṣẹ́ tó rọrùn tó wá fà tó yá sí pé ní gbogbo ìgbà ni ẹ̀gbin wà nù ṣòkòtò. Mo tún tara bẹ̀ ọ̀rọ̀ gbogbo àwa tá à ń kírun, àwa ìmáàmù tá à ń kírun, ọ̀rọ̀ wà ń bẹ̀ yẹn o, nítorí wípé ẹlòmíì ń bẹnu jàmáà tó wà lẹ́yìn wa tí ń bẹ pẹ̀lú wa tó pé ó léye ìṣẹ́jú Tó lè fi dókítà tó bọ́ lára ẹ̀. Gbogbo ìyẹn náà wà ń bẹ̀ o. Àbí ìtọ̀niwọ́ tí ẹ̀ wá rò, àbí ìnira tí ń bẹ pẹ̀lú ẹ̀ tó sì fi wá kírun pẹ̀lú yín, gbogbo eléyìí káwòye sí o. Ìlànà tó bá di bẹ́ẹ̀ ipe tó ìtọ̀ ń bẹ nínú ara ń dà sí, àbí ẹni tí ẹ̀jẹ̀ ò dá lára rẹ̀, tí ń ṣe pé ó ní maradu istihada, tí ẹ̀jẹ̀ ò dá lára ẹ̀, gbogbo àwọn tá a wí ni kí wọ́n ṣe àlùalá likulli salati bidukhuli waqtiha, kí ẹ bá rí i pé àkókò oorun kan tó, kí wọ́n ṣe àlùalá. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìmọ́tótó, wọ́n lè wọ ká kán ṣe ìmọ́tótó, torí pé inú àwọn aláàrẹ̀ náà wọ́n wọ ká, wọ́n ṣe ìmọ́tótó, wọ́n á ṣàlùalá. Kíní yẹn lè á wáyé lẹ́yìn yẹn, wọ́n lọ kírun yẹn. Tí wọ́n bá ń kírun lọ tó ti jẹ́ àdámọ́ wọn, tí kíní yẹn wá wáyé, màfún ànùhù, Olúwa ọba mójú kúrò fún wọn. Olúwa ọba mójú kúrò fún wọn, nítorí pé a rí i pé anabi sallallahu alaihi wa sallam ó pa obìnrin tí jẹ́ almustahadha, tí ẹ̀jẹ̀ rẹ̀ ò dá, ó sọ fún bíi tajdidil wudu waqt salat, pé tákòókò òrùn bá ń tó ni ó máa jà dáadáa kó máa tó àlàlá ẹ̀ ṣe. Tó bá ti tó àlá ṣe, wàá gbé wọ́. Tó bá tún èyí tó bá wá lẹ́yìn ìgbà ni tó Olúwa bọ́ mójú kúrò pé ó ti di mùtá, nǹkan tí ń wà níwọ náà kọ́ mọ́. Kò tọ́ sí aláàárẹ̀ kan ní yóò akhira salata, kó fa irun rẹ̀ kó ra láre o. Kọ́ ọ bá di ìgbà tí lálàáfíà ní kí, tó bá dìgbà báyìí ní àmọ́ síbẹ̀. Nígbà tí ìgbà tí ọkàn yẹn bá ń bẹ̀ ń bẹ̀ tágo òrùn tó kí Ọlọ́run ló lẹ̀mí. Tọ̀hárà nǹkan á ní pé àyín tó fà á tí mo fi dá a dúró nítorí tọ̀hárà ni o. Bayna qawsayn a lè sọ entre parenthèse, ó lè jẹ́ pé ẹni tó fẹ́ ṣe ìmọ́tótó yẹn fún kò jìnnà, mò ń bọ̀ kí wọ́n á ṣe ìmọ́tótó fún yín tí àlàwàs àkókò oòrùn sì wà fún, tí ẹni tó fẹ́ ṣe yẹn ń bọ̀, a lè ní sùúrù fún kó ṣe o. Kì í ṣe pé ńgbà tán ti pèrún àwọn fẹ́ ṣe dúródódó má ṣe ìmọ́tótó kan fún mi, wọ́n ní ká lè kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ o. Tó yẹ sí pé kò sáǹfààní ìmọ́tótó yẹn fún ní àkókò òní lérí ìṣesí tó wà ń la sọ o. Ìdá tó bá kí bẹ́ẹ̀ náà, kódà tí àlàáfíà àkókò ìmọ́tótó bá padà wá wá, tásìkò ìmọ́tótó bá padà wá fún, kò ní dàrú yẹn padà o. Yóò kírun lérí ìṣesí rẹ̀. Tó bá kí ń dúró ní àbókí fẹ̀gbẹ́ lélẹ̀ ní, àbókí ní ìfẹ̀gbẹ́ lélẹ̀ ní, àbí ó kí ní jòkó ní, àbí dúró ní. Ìdán fattaqullaha mastata'tum. Irun fassalatu wajiba, irun ọ̀ràn yẹn ni o. Illa fi halati faqdil aql, tí làákàyè bá lọ, téèyàn ò mọ tí ń ṣe mọ́, tí ò sí ń bẹ̀ mọ́ nìkan. Gbogbo eléyìí ẹ rí ọ̀nà méjèèjì tá a là. Ọ̀nà àkọ́kọ́ òun ni nípa ìsọ tọ̀hárà, kíkà ṣe ìmọ́tótó bá a ṣe ní agbára mọ́ ní àwa tí a lè ṣàlùwàlá, ká kọjá sí tàyámú, àbí tí tàyámú nǹkan ò bá ṣe ṣe tá a rí bá ṣe lè ṣe, a lè kírun biduni wudu, Ọlọ́run ọba yóò gbà lérí ìṣesí ni. Ọlọ́run kó dákun kó yà wá ya àárẹ̀ èyí tí ó fà tó yẹ pé a ní lè ṣàlùwàlá olómi, a ní lè ṣe táyà mọ́, a ní lè ṣe kán tá a máa Ọlọ́run àárẹ̀ tó ti lágbára nìyẹn. Tọ́ bákan náà ni sọ̀láàtù wa, ìrun wa, òun la sọ yẹn. A gbọ́dọ̀ kò yọ̀ǹda ẹ̀fẹ́ nìkan kan, a gbọ́dọ̀ fi ráre, a gbọ́dọ̀ kí lásìkò rẹ̀ lérí ìṣesí tá a wà nínà. Tí ò bá ti sẹ́ni tí ó ṣàmójútó wa, kódà káṣọ ó dọ̀tí, kódà kí ká wà lérí ìṣesí tá a lè dìde, ká kí ní ìdúró tó bá rọrùn, ká kí ń jòkó tó bá rọrùn, ká fẹ̀gbẹ́ lélẹ̀ nígbà tí tó bá yẹ pé lérí ìṣesí tá a wà nìyẹn. Kó a kọjú mọ́ kíbla tágbára wa bá ka, bí a bá lè kọjú mọ́ kíbla o, ibikíbi tá a bá dojú kọ mọ́, ká fi ọkàn fi máa bá lọ, ká sì máa kí. Ẹni tí làákàyè ò sí, kódà mẹ́nuba ẹni tí làákàyè gan tó mì tí ń dàrú sí, àwọn àgbàlagbà tí ò sí tarkiz, kò sí concentration mọ́, kó máa kí bí ṣe ń kí yẹn náà, kó máa sọ pé àkókò sí kankan máa kí mọ́ rárá o, kó máa kí bí ṣe ń kí yẹn. Tó bá lè rí yẹn lẹ́gbẹ̀ẹ́ kó tẹ̀lé, bí ò bá sì lè rí kó máa dọ́gbọ́n kí bẹ́ẹ̀ náà. Ọlọ́run ọba aláàánú ni dájúdájú, la yukallifullahu nafsan illa wus'aha fattaqullaha mastata'tum. Àwọn hadith yìí náà, àwọn àyà yìí náà ládúró lé lórí pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀kọ́ látara àwọn táwọn àfa àwọn ìṣáájú wọn ti mú wa, òun náà ni a fi ń ṣerú àwọn àlàyé èyí tí à ń ṣe yìí. Abẹ́ lọ́hùn ọba àlekè ọlá, àláfíà tó péye kó yọ̀ǹda ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa, kó ṣe wá ní kírunkírun, kó fún alálàáfíà tá a fi kí tá a lè kí ní pípé. Gbogbo àwọn tí wọ́n ń bẹ ní dùbúlẹ̀ àárẹ̀, a fi yọ̀ wọ́n o. Abẹ́ lọ́hùn alálàáfíà kó jọ ọjà rẹ̀ bí mo ṣe ń wí yìí, kálàáfíà kó máa dé àgọ́ ara ẹnìkọ̀ọ̀kan wa pẹ̀lú àánú rẹ̀ àti agbára rẹ̀. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله